Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí. Mo mú fídíò mẹ́ta kan wá fún yín tí mo fẹ́ jẹ́ ká wò. Ah! Kábíyèsí Elédùmarè! Bàbá Tinubu, ṣé àsọ fún yín? Ṣé àsọ fún yín? Gbogbo bá ṣe ń sọ, ṣe gbọ́? Ẹ ò gbọ́. Mo fọlọ́run bẹ ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ẹ bá mi share fídíò yìí sí gbogbo ibikíbi tọmọ Yorùbá bá wà káàkiri àgbáláyé. Mo fẹ́ play àwọn, mo mú àwọn information mẹ́ta péré ni tí mo mú wá fún yín, tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa kájọ wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pín fídíò yìí dáadáa. Ó jẹ́ kẹ́ mọ̀ pé tí n bá sọ fún yín pé mo mú information wá, yes, mo mú wá ni. Tí mo bá ní mo mú information wá fún yín, mo kó jẹ́ kẹ́ mọ̀ pé mi ní ta ẹnu fún yín láéláé. Now, ká tètè ṣe ní pápápá. Màá kọ́kọ́ play fídíò alákọ̀ọ́kọ́. Ah, ọmọ Yorùbá, nǹkan ti bàjẹ́. Ẹ bá wa bẹ̀ bàbá Tinubu kí wọ́n tètè tú okùn lọ́rùn àwa ọmọ Yorùbá, kí ohun tí wọ́n sọ yìí tó ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáláyé, ẹ bá mi gbogbo àwọn tí wọ́n campaign fún bàbá Tinubu, ẹ bá mi pè wọ́n wá, ẹ bá mi ju fídíò yìí sí wọn kọ́ wò ó. Gbogbo àwọn aṣíwájú blogger pátápátá, ẹ bá wa jù sí wọn. Àwọn tí wọ́n ti kúrò láàrin wa, tí wọ́n ti lọ join APC, ẹ bá mi send fídíò yìí sí wọn, torí pé mo fẹ́ jẹ́ kí gbogbo àjọ wo fídíò yìí kẹ́ lè mọ̀ nǹkan tó ń bọ̀. Torí nígbà tí bàbá wa Chief Sunday Igboho àti bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, nígbà tí bàbá yìí dìde tí wọ́n ní ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kúrò lóko ẹrú, ibi tí a wà yìí kò kì í ṣe nǹkan tó bójú mu. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá ń ṣe là ń sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ àlùfàǹsá ní ìtó jẹ́ pé ó jẹ́ ká rọ̀gbà yá àwọn bàbá yẹn ká ní. A sọ fún yín, a ní bí wọ́n ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí kò kì í ṣe mistake. Mo sọ bẹ́ẹ̀ fún yín, gbogbo media ló sọ wípé bí àwọn Fúlàní ṣe ń wọlé tó wá ń pa wá nílẹ̀ Yorùbá, it is never a mistake. Kódà nǹkan tí wọ́n prepare fún ni wọ́n ń fi life wa play politics. Bóyá tẹ bá tún wá gbọ́ nǹkan tí Minister of Education, tẹ bá gbọ́rọ̀ tí ìyá yìí sọ nísìnyí, bóyá ẹ máa wá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ a ní láti pariwo fómìnira. A sọ fún yín, nothing like freedom. Kò sí nǹkan kan tó dàbí òmìnira nílé ayé yìí. Kéèyàn fi gbogbo ayé yìí fi kó ọrọ̀ jọ, tí ó bá ní freedom, kò ní nìyẹn. Tí ó bá ní freedom, kò ní nìyẹn. Kò sí nǹkan téèyàn lè fi compare freedom. Kéèyàn fi gbogbo ayé kó dọ́là jọ, tí ó bá ti ní freedom, kò ní kankan. Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ jẹ́yàn wa, bóyá tẹ́ bá gbọ́ nǹkan tí ìyá wa yìí sọ, ẹ̀ bóyá ẹ tún máa change mind yín, torí pé bàbá Akíntóyè ti sọ, ẹ ò gbàgbọ́. Bàbá wa Dr. Chief Sunday Igboho sọ, ẹ ò gbàgbọ́. Ọláyọmí Kóìkì, the whitest lion of our time, wọ́n sọ, ẹ ò gbàgbọ́. Èmi ọmọ yín Mass BTV, mo sọ, ẹ ò gbàgbọ́. World Media sọ, ẹ gbàgbọ́. Yèédára Kowé sọ, ẹ ò gbàgbọ́. Ta lẹ wá fẹ́ gbàgbọ́? Ṣé mi Mass B lẹ wá fẹ́ gbàgbọ́? Now, ẹ jẹ́ wá play fídíò ìyá yìí. Bí mo dẹ̀ ṣe ń play fídíò yìí, instruction kan wá wípé a ní láti máa engage comment section. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ ò ṣe nítorí Mass B, ẹ ṣe nítorí ìfẹ́ tẹ ní sílẹ̀ Yorùbá. Ìfẹ́ tí ẹ ní sí ilẹ̀ Yorùbá ní kẹ́ wò, ní kẹ́ fi máa kọ comment yẹn wípé God bless Yorùbá nation, we want Yorùbá nation, we want our freedom, not what we want to ọ́nì kan máa sọ pé we want our freedom, we want to regain our freedom. Ọ́ní statement yẹn ni ká máa lò, we want to regain our freedom. Ká dẹ̀ máa tag international communities. Mo ní àǹfààní láti sọ fún yín wípé àwọn international communities, ọ̀rọ̀ wa ó ti mọ múláyà wọn báyìí. Òun lẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ kan tó ń ṣẹlẹ̀ káàkiri tí wọ́n ń lò as a national distraction láti lè make sure pé àwọn pressure tó wá láti international communities, Wọ́n á lè sọ pé wọ́n attend sí sáwọn kankan lọ́wọ́. So bí wọ́n ṣe ń fún wọn pressure, wọ́n á ní kọ́ jẹ́ káwọn yanjú nǹkan tó ń lọ ná títí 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 títí. Now, kí la wá lè ṣe nísìnyí tí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn tí ò fi ní wúlò? Ní pé ẹ jẹ́ ká máa pariwo. Gbogbo bí tí ẹ ti gbọ́ pé wọ́n ti pa àwọn èèyàn lẹ́nujọ́ mẹ́ta yìí nílẹ̀ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ gbogbo scene tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ẹ kọ bí ìgbà tẹ́ bá ń kọ story. For example, kíkọ yìí tí irú ti wéré èkì, irú ti ìkìwòye yẹn sìn, gbogbo alágbọ́ pé àwọn Fúlàní ya wọbẹ̀, wọ́n kó AK-47 wọlé, wọ́n pa àwọn èèyàn along the line. DPO kan tó ń ṣiṣẹ́ under Nigerian Police Force, wọ́n stop àwọn ọmọdé tí wọ́n fẹ́ lọ, tí wọ́n fẹ́ wọnú gbó, tó fẹ́ lọ lé àwọn Fúlàní yẹn. Níjọ́ tó stop wọn yẹn, ìjọ yẹn ni information tún kàn wá pé wọ́n tún pààyàn méjì. No, after that ni a ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pọ́ ní DPO yẹn ti allow wọn or something like that ṣá. Gbogbo nǹkan tí mo sáré sọ nísìn, ẹ kọ sí comment section. Èdè tẹ́ bá gbọ́ ni kẹ́ fi kọ́, kò bá jẹ́ French, kò bá jẹ́ English, kò bá jẹ́ Yorùbá, kódà kò bá jẹ́ Dutch. Google man, YouTube man translate comment to any language. Now, mo fẹ́ play video yìí. Mo wá fẹ́ jẹ́ video tí mo fẹ́ play, ohun tí ìyá yìí sọ níbẹ̀, mo fẹ́ jẹ́ kí gbogbo wa máa kọ sí comment section wípé nǹkan tí ìyá yẹn sọ o, òtítọ́ ọ̀rọ̀ ni. Tẹ bá gbọ́ ohun tí former minister of education wọ́n ṣẹ̀ṣẹ̀ fídíò yìí ni o, tẹ bá gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ̀rù Ọlọ́run á bá yín. Ẹ mọ̀ pé Nàìjíríà ti tán, kò sí kankan mọ́ nínú Nàìjíríà. Òun lẹ ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń kó owó ńláńláńláńláńlá. Send off ló ń ṣe fún wa, send off yá. Oníkálukú wọn ń kó nǹkan tó lè kó tó di pé oníkálukú àmà bá tiẹ̀ lọ. Nǹkan tó bá wá kó yìí, òun ló máa lò nínú new country tá a bá gbà. Àdẹ̀tí jẹ́ kó yá, ọwọ́ wa ló wà. A nídà tí bẹ́ anybody jà, a nídà tí jagun, a ní dó ogun lè padà ṣẹlẹ̀, but diplomacy táwọn bàbá wa, emeritus merited professor Adébánjí Akíntóyè, pẹ̀lú gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, iṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe internationally, mo salute wọn. Tẹ bá dọ̀dọ̀ bàbá Akíntóyè nísìn, mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, tí wọ́n bá máa kọ̀wé, wọ́n á wà lórí conference call tàbí kí wọ́n wà lórí Zoom meeting, torí pé bàbá yẹn wọn ò fi gbà kan sùn. Mo máa ń sọ fún bàbá, "Bàbá, kí ló dé ẹ máa ń sun bàbá? Kó má di pé tá a bá gba orílẹ̀-èdè wa tán ní àìsí." Bàbá ní, "À, ọmọ mi, kò sí nǹkan kan tí mò ń dúró ṣe láyé bí kò ṣe wípé mò ń dúró de òmìnira Yorùbá." Ah, mo shock. Mo ti sọ̀rọ̀ yẹn tó ẹ̀mẹ́ta tí mo ti challenge bàbá kí bàbá, kí ló tiẹ̀ dé gan náà? Ẹ máa sí mi náà from ẹ kọ̀wé, kẹ draft document, ẹ ṣe meeting, ẹ connect, ẹ ṣe gbogbo ẹ, ẹ try kẹ fúnra yín sùúrù díẹ̀. Bàbá yẹn ní, "Ọmọ mi, mi ì gbọ́dọ̀, àsìkò tá a wà yìí, àsìkò tá láti ṣe gbogbo pápápá ni." Ah, mo rò pé yes. Ah, inú mi dùn. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ àfi bàbá Akíntóyè sílẹ̀. Ẹ máa bá mi ṣàdúrà fún wọn ní comment section, àti bàbá wa olóyè Sunday. Ẹ má yẹ ká ta wọ́n nù, ẹ má jẹ́ ká máa wò wọ́n lọ́ọ̀kan. No let's, ẹ jẹ́ ká rọ̀gbà yí wọn ká. Ẹ kẹwọn táwọn ọmọ Ìgbò ń ṣe. Òun mo fi sọ fún yín wípé àwa Yorùbá, we are different, we are different creature. Ẹ̀dá tó yàtọ̀ ni Ọlọ́run dá wa. Ẹ wo àwọn ọmọ Ìgbò, wọ́n ń dá millions of money ni wọ́n ń dá fáwọn leader wọn every month just for their upkeep. Àwọn leader tiwa ò gba upkeep kankan náà. Kò sí anybody tó ń fún wọn salary every month, àyàfi àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan bí once in a blue moon, torí àwọn olórí burúkú olóṣù Abíọ́lá yìí, wọ́n ti balẹ̀ jẹ́ kó tó wá di pọ́lọ́hún tún ṣẹ̀ṣẹ̀ tún gbé movement yẹn dìde padà. Now, mo fẹ́ play video tí woman yìí sọ. Ah, kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ rọ́, tí ó fẹ́ àbòsí, ọba tí ń jẹ́ èmi ni, ọba tá sì máa bẹ títí ayérayé. Kábíyèsí Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ayé. Ah, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgùn.
Ẹ jẹ́ kọ́kọ́ play alákọ̀ọ́kọ́. Nígbà tí mo gbọ́, mo wò pé woman yìí náà ni nàá, woman yìí ni. Ká ní pé audio nìkan ni mo gbọ́, màá ní wọ́n mix fídíò yẹn ni. I was very very surprised. Now mo ti fẹ́ share ẹ, mo ti fẹ́ play, bẹ̀rẹ̀ sí ní play àwọn fídíò yẹn nísìn. Ẹ bá mi share fídíò yìí kó lọ viral. Ẹ má bínú pé mo while away time, I just have to do that now. Ó yá, ẹ gbọ́.
All of them. The political class has decided. All of them. The political class has decided that they are the bandits against the people of Nigeria. Between the executive, the president, the presidency, the National Assembly, I think they are decided that they are the bandits.
Kí lẹ gbọ́ tí wọ́n sọ ń bẹ̀ yẹn? Ẹ kẹ́ ẹ tí gbọ́ kankan o. Woman yẹn ní the political classes, they decided that they are the bandits, the terrorists, pé àwọn ni wọ́n fẹ̀mí wá ṣòfò. Ẹ máa gbọ́ o.
Are the bandits. All of them. The political class has decided that they are the bandits against the people of Nigeria. Because I do not see how it is feasible that the topmost priority of a government that has this level of biting hunger in the land, this level of poverty, where people are dropping into poverty per minute, would consider the purchase of a befitting aircraft for the president, the construction of a 20 billion naira home for the vice president, the purchase of all kinds of funny looking cars and the fleet of the National Assembly members and the executive. What exactly is that? And I speak with a lot of moral authority. I said this country. They want everything about what I earn. You can find it in their folder. As a minister, they have some
Ṣé ń gbọ́? As a minister, ṣe rí pé ó máa ń confirm identity ẹ̀.
Thing called minister's imprest or something vote. My perm sec, Aboki Zawa, will tell you until tomorrow that I did not touch a dime. So when people say all these things, were you not in government? I was in the same government. I wasn't in a government that watches women screaming, "Ebi ń pa wá, ebi ń pa wá, we're hungry, we haven't eaten." People used to do 0 0 something or 0 1 1. Today, families write and say, "Our children haven't eaten in the last 2 days because we just cannot afford the prices in the market." When inflation is at 40%, it erodes the poor. It literally, look, central banks exist to manage inflation.
Ken, if you were president, wouldn't you get a befitting aircraft or would you fly a commercial aircraft?
If I were president and I see the people of my country in this state of affairs, and I would go out and buy an aircraft for myself, you've got another thing coming, Seun. When you are a leader, you are first in the line to inconvenience yourself. That's what leadership is about.
So
Who told you that leadership is about luxury? Who told you? You see, this version of political leadership in our country, I think Nigerians need to wisen up. There is nothing about leadership that gives an advantage over the people. The leader is the one who takes the cost so that the people can get the benefit.
Ṣé ń gbọ́? The leader should be the one to take the cost for the people to have the benefits. Olórí ló máa ń farajì. Ǹjẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ wọ́n farajì? Ǹjẹ́ Muhammadu Buhari, ọmọ Fúlàní, ǹjẹ́ ó farajì? Ẹ já máa gbọ́
That's what leadership is. This bunch of people in the National Assembly, in the executive, in government houses, in the states, These are not political leaders. Until we get to the place where we're saying to ourselves,
These are not political leaders. À ń sọ fún ẹ̀yin èèyàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a ní, they are not leader, they are rulers, they are rulers, they are dictatorship. Yeah. Kí la dẹ̀ lè ṣe tí gbogbo nǹkan yìí máa fi stop? Kò kọjá wípé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. There is no crime in self-determination. Self-determination is legally, officially and constitutional recognized. Ohun tá à ń ṣe yìí kò kí ń ṣe ìdàlúrú, kò ń ṣe ìdàlúrú. À ń béèrè fún ẹ̀tọ́ wa lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Ẹ wo ọ̀nà táwọn ọmọ Ìgbò ń lò, òun kọ́ làwa ń lò, torí pé bọ́lọ́run ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́lọ́run ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́lọ́run dẹ̀ ṣe tò ìrìn àjò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ já máa gbọ́ lọ.
The greatest risk and danger to the sustainability and viability of Nigeria is the political class of this country.
Ṣé ń gbọ́?
These are rascals by every definition of the word.
Ẹ̀ ń gbọ́? Ẹ̀ ń gbọ́?
And I am not mincing words about it because if you look at the choices that our political class are consistently making, you can see clearly that they don't care about the country. This country can go to ruin for as long as these people are able to feed the avarice, this appetite, unending appetite for just gnawing away at the public treasury.
Ṣé ń gbọ́?
They are fine. But if citizens are fine with it, so be it. If we're not fine with it, there is a class war that they have launched against the people. And that war needs to be fought.
Now, ọmọ Yorùbá, alákọ̀ọ́kọ́ sì la gbọ́ yìí. Kí n tó tẹ̀sí orí ẹlẹ́kejì, ẹja dọ́dọ̀ bàbá Máyégún torí sí kókó ká dira.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbólógbòó babaláwo tó gbọ́ fábẹ́ níwẹ́jú. Bóyá o fẹ́ gbàwé ìgbélù, bóyá òun àkọ́ tajà, òun wá àfà èrò, òun wá àṣírí bíbò, tàbí òun wojú Ọlọ́run fọ́mọ, ó fẹ́ tẹfá, ó fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, ogun ìdílé, àrùn ìkórìíra, anything tó mọ̀ pé spiritual ni, bóyá o fẹ́ ṣe ìpèsè àwọn àgbà, anything, o fẹ́ ṣe oracle consultation, o fẹ́ béèrè nǹkan nípa ara ẹ, ẹ pé bàbá Máyégún. Nọ́mbà wọn ni wọ́n ti show yẹn. Now back to our issue. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí woman yìí sọ. Ṣe ń pọ̀rọ̀ wà ń bẹ̀ ohun lára. Kódà woman yìí, ó dá mi lójú wípé torí pé wọ́n wà lórí national television, wọn ò tún ṣe tún lè fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mo yìn wọ́n. I salute your courage, ma. I salute her courage. Bó tiẹ̀ jẹ́ páwọn náà ìgbà tó wà ní Minister of Education ó mẹ́ẹ̀, but now I now realize now wípé ọ̀pọ̀lọpọ̀ minister nkankan, president, governor, almost gbogbo wọn, they are being controlled by the cabals. Though wọ́n ní role tiwọn náà tí wọ́n ti fail. Àwọn cabal tẹ̀ ń wò yẹn.
Ó dìgbà tá a bá gbára wa lọ́wọ́ àwọn cabal kí omi àlàáfíà ilẹ̀ Yorùbá kó tó lè tòrò. Ẹ wọ kẹwàá dúró Fúlàní tí wọ́n ti kó wọlé. Ẹ wá dúró Fúlàní tí wọ́n ti kó wọlé. Kò máa ṣe ṣeré-ṣeré. Ah, wọ́n àwọn cabal yẹn ṣe débi wípé wọ́n fi àwọn Fúlàní fi yí gbogbo ilẹ̀ Yorùbá ká pátápátá. Kò síbi tẹ́ máa dé nílẹ̀ Yorùbá nísìn, kò sí reserve forest ilẹ̀ Yorùbá tẹ́ máa dé nísìn tí àwọn afẹ̀míṣòfò yóò sí bẹ̀. They are everywhere. Òun làwa ṣe ń pariwo fáwọn bàbá wa lọ́balọ́ba, olórí ẹ̀sìn, olóṣèlú, adáhunṣe, babaláwo, businessmen, celebrities, la ṣe pariwo wípé ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ ká gbára wa lóko ẹrú, ká gbára wa lóko ẹrú. Lóòótọ́, bàbá Tinubu ló wà ń bẹ̀. Lóòótọ́, bàbá wa Ẹgbẹ́tókun ló wà ń bẹ̀. Lóòótọ́, bàbá wa Lágbájá ló wà ń bẹ̀. Mr Ẹgbẹ́tókun tó jẹ́ IGP, Lágbájá tí wọ́n jẹ́ olóyè àwọn army, ẹ sọ fún mi, ṣó reflect nínú security ilẹ̀ Yorùbá? Kò lè reflect, torí pé kò ń ṣe páwọn people yóò fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn kan wà tó máa dúró dúró pé tó bá dánwò, wọn dẹ̀ tó bẹ́ẹ̀ kí wọ́n dánwò lóòótọ́. Ẹ wo fídíò kan tí mo fi hàn yín, tí mo show last video tí mo ṣe yìí. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò tí mo ṣe last, ẹ lọ wò níbi tí àwọn Nigerian Army tó wọ full uniform, wọ́n gbébọn dání, wọ́n wà láàárín àwọn bandits tí wọ́n máa fẹ́ wọ 1,000. Tó bá tó 1,000, máa fẹ́ tó bí 500 or so. Àwọn army, àwọn Fúlàní yẹn, wọ́n gbé AK-47 dání, kìmí ni wọ́n gbé machine gun dání. Àwọn Nigerian Army, wọ́n dẹ̀ lọ sáàrin wọn, wọ́n lọ bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn tó bá wọn sọ̀rọ̀ tán, ẹni tó lead team yẹn, ó dẹ̀ ń pe àwọn army tí wọ́n wà ní checkpoint. Ó ní àwọn Fúlàní fẹ́ kọjá sí yìí o, wọn ò bá ti yín wá o. Ó tún fọlọ́run bẹ̀ wọ́n pé wọn ò gbọ́dọ̀ stop wọn, wọn ò dẹ̀ gbọ́dọ̀ attack wọn, wọn ò dẹ̀ gbọ́dọ̀ trail wọn. Video evidence wà náà níbi tí army yẹn ti ń sọ fún gbogbo àwọn boys wọn tó jẹ́ army tó wà lójú ọ̀nà ibi tí wọ́n fẹ́ gbà. Ó ní wọn ò gbọ́dọ̀ dá wọn dúró, wọn ò tiẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ní pọ́rí wọn. Tó bá possible gan, kí wọ́n gbé mọ́tò wọn kúrò lọ́nà. Gbogbo yín lẹ rí fídíò yẹn. Ẹ lọ sí fídíò tí mo ṣe lánàá, kẹ́ lọ wò. Ah, ọmọ Yorùbá, dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, tó bá já, àtàbó nílé, àtàbó lóde. Ṣèbẹ́ gbọ́ngàn tí woman yìí sọ, woman yìí ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Ó ní àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ti gbà páwọn ni terrorist, pé àwọn ni wọ́n ń pé páwọn ló fẹ̀mí wa ṣòfò. Tẹ́ bá dẹ̀ rántí, ó ní statement kan tí òyìnbó kan sọ. Ó ní any insurgency tó bá ti kọjá 24 hours, pé ìjọba mọ̀ nípa ẹ̀. Anything tó bá ti jọ mọ́ pé wọ́n pààyàn, insecurity, bóyá wọ́n pààyàn bí wọ́n pààyàn lọ́hùn, tí ó dẹ̀ ṣe àwọn military, tó bá last, bóyá Abacha ló sọ̀rọ̀ yà Babangida, I don't really know. Ó ní tó bá last more than 24 hours, maximum of 24 hours, pé ìjọba mọ̀ nípa ẹ̀. Òun náà ni wọ́n máa yìí sọ nísìnyí. Gbogbo nǹkan yìí ni bàbá wa Chief Sunday Igboho rí. Gbogbo nǹkan yìí ni bàbá wa Professor Banji Akíntóyè rí, tí wọ́n fi sọ wípé kò sí nǹkan tí a lè ṣe lẹ́yìn kóníkálùkù máa bá tiẹ̀ lọ, kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Ẹja díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Káàbọ̀ padà yìí, ènìyàn wa. Láàólà Bitter Tea, nọ́mbà wọn lẹ́rí tí wọ́n pè yẹn. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ jẹ́ kó wà moderate sí size tó fẹ́ láì dẹ̀ ní any side effect, bóyá o fẹ́ máa pẹ́ lórí ẹ̀ kó gún orí madam, ó kéré kí o máa lo bí i 20 to 30 minutes tó bá ń wọ̀n ẹ̀. Àwọn ọkùnrin kan wà tí wọ́n nífẹ̀ẹ́ bẹ́ẹ̀, àdódùn pẹ́ lórí ẹ̀. Ẹ pé bàbá Láàólà Bitter Tea. Bóyá o ní prostate cancer, heart problem, kidney problem, arthritis, ulcer, egbò àdá ìjiná, tàbí òun wojú Ọlọ́run fọ́ọ̀mù àbí anything, pé bàbá Láàólà Bitter Tea. They supply all over the world. Kò síbi tí wọ́n kì í supply sí ní gbogbo àgbáyé. Ẹ pè wọ́n, mo lè fọwọ́ wọn sọ̀yà. Òun lẹ ṣe rí pé mò ń tọ́nà fún a lot of advert, because tẹ́mi bá fẹ́ ròyìn èèyàn, bí a mo fẹ́ polówó èèyàn, for example, kí irú bàbá Láàólà Bitter Tea tí mo ṣe polówó fún yìí, àwọn nǹkan wọn, mo fi Ọlọ́run fi búra fún yín, first person tó kọ́kọ́ ra ọjà wọn látọ̀dọ̀ mi, God so good, kẹ́ni ẹ̀ sì wà láyé, wà láàyè, at a lot of people tó testify ṣàgbo wọn. Now ẹ ká fìyẹn sẹ́gbẹ́ kan. Ọmọ Yorùbá, ṣó dìgbà tó bá pa wá tán? Ṣé ó dìgbà tí wọ́n bá pa wá tán? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Àbújá lánàá. Àwọn ọlọ́pàá, mọ́tò ẹ ẹ ẹ ẹ Hilux kan àti káà kan tó jẹ́ ti Nigerian Police Force, tí àwọn kan tó ń pe àwọn ní shite kọ́ whatsoever, tí wọ́n bá lè gba mọ́tò lọ́wọ́ ọlọ́pàá, tí a dẹ̀ tún gbọ́, a gbọ́ mímọ̀, a gbọ́ tó sọ́nù ìròyìn pé wọ́n pa àwọn ọlọ́pàá méjì, pa àwọn ọlọ́pàá bíi mẹ́fà náà tún ti wà unconscious, bí àwọn làǹkan mọ́ wọn lórí whatsoever. Tí irú ẹ̀ bá lè ṣẹlẹ̀ ní Federal Capital Territory, wọn lè réyàn kan ṣo báyìí mú. As a matter of fact, the most secured place in Nigeria is Federal Capital Territory, torí bẹ́ẹ̀ ni president wà, ibẹ̀ ni vice president wà, àwọn senate nǹkankan, gbogbo àwọn tó jẹ́ alágbára Nàìjíríà, Àbújá ló wà. Iléeṣẹ́ army ńlá, Àbújá. Navy, yes, army is combination of naval, soldier and air force, ibẹ̀ ló wà. DSS office, ibẹ̀ ni. Nigerian Police Force, ibẹ̀ ni. Mobile police, ibẹ̀ ni. Civil defence, ibẹ̀ ni. Gbogbo ẹ̀, ibẹ̀ ni. Àwọn ṣáìtì, ẹ má ẹ kẹ má wá surprise tó bá sọ fún yín pé àwọn Islamic group ni. Èmi ò gbàgbọ́, mo believe pé àwọn Fúlàní yìí, because ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan, bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń represent ẹ̀sìn yẹn ní Nàìjíríà, oníjàgídíjàgan ló pọ̀ nù wọn. Yá wàhálà tá a wà lè ní lára àwọn tó ń represent ẹ̀sìn wà náà, àwọn tó fi wá sí. Ẹ sáà máa àwọn bọ̀dá lé ọ̀kan tó wá láti Amẹ́ríkà tó máa ń claim àfà, ó wà náà tó wá campaign fún Tinubu tó fi wá sí inú ìyàtà wà yìí, àfà ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n náwọn support bàbá Tinubu, àfà ló pọ̀ nù wọn. Islamic is a good thing, but àwọn tó ń represent ẹ̀ ní Nàìjíríà, wọn kì í ṣèyàn dáadáa. Kò kì í ṣe pé àwa náà kórìíra Tinubu, àwa ò kórìíra wọn, àwa mọ̀ pé kò lè work la ṣe sọ pé bàbá, ẹ má fàsìkò àwa ọmọ Yorùbá ṣòfò, ẹ jẹ́ ká gbá òmìnira. Ó pé wa kẹ́ wá ṣe president. Tí bá sọ̀rọ̀ yìí, a lot of people máa ń get it wrong. Ẹ mọ̀ pé lówelówe là ń lùlù àgídìgbò.
Ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní mọ̀. Ọmọ Yorùbá, ẹ bá mi bó káàdì fídíò yìí. Now, Ọlọ́run ṣe, Minister of Education ti sọ̀rọ̀. Irú fídíò báyìí, ó jẹ́ kẹ́ ṣí ẹ̀ káàkiri sí gbogbo àwọn tí wọ́n believe pé bóyá àwa tá à ń ṣe Yorùbá Nation pa ń dàlú ni. Ṣé ìyá yìí náà ń dàlú? Ṣé former Minister of Education ṣó ń dàlú ni? Meanwhile, fídíò mẹ́rin ni ẹ̀ mẹ́ta tó bá dàbí rẹ̀ jẹ́ fi hàn yín bọ́. Mi rò pé máa lè continue fídíò yẹn torí ó ti gùn. Now, tó bá dàbí rọ, take a look at it. Ẹ wò ṣẹ́rí, one, two, three, mẹ́ta ni, ẹyọ kan ni mo sì play. Mo dẹ̀ rí pé ìyá àti bàbá mi máa ń complain gan pé máa bí kàrámọ̀ ti máa ń pọ̀ jù, kíní kan tí wọ́n ti omi ìfẹ́ situation tẹ̀yìn èèyàn mi tẹ́ máa àbí sí ká continue. Tẹ́ bá fẹ́ ká continue, kẹ́ kọ́ síbẹ̀ pé keep playing the other videos, àwọn information tó lágbára. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tó head DIA, Director of DIA, ó ti resign. Kí ló sọ tí ó fi resign? Ẹ wá gbọ́, ẹ máa gbọ́ o.
I had no expectation of anything good from this government. Nobody.
Yé, ẹ gbà mí, ká ń gbà mí létí. Yé, yé, ẹ fi ẹ̀yin inú ẹ wò ó. Ah, ó mà ṣe o, ká ah.
I had no expectation of anything good from this government. Nobody steals power to benefit the people. As at today, if there were to be a presidential election, Peter Obi is the person I'll still queue behind. The way Bulapa is going with Nigeria, what do we know that will be left of this country?
Hey!
I
Kábíyèsí mi, ṣé yìí náà gbọ́? Bàbá yẹn resign pé torí pé àwọn ò rí anything gidi tó lè jáde nínú ìjọba yìí. Kò dẹ̀ kì í ṣe pé bàbá Tinubu ò ṣe kankan, but àwọn cabal yìí, they are not gonna let it work. Gbogbo ọ̀nà ló máa lò láti fi mú ayé sú bàbá Tinubu. Ṣó wá yẹ kó dé stage yẹn? Ó tiẹ̀ ní fídíò kan tí mo fẹ́ play ẹ̀kẹta, but tí bá play yẹn sínú fídíò yìí, ẹ̀yìn ló máa wà. So now, ẹ kẹjẹ ká stop eléyìí, kí n wá ṣe mí, kí n fìyẹn sí, torí fídíò yẹn ló gbóná ju gbogbo àwọn fídíò ọwọ́ mi tí mo ti get. The most baddest of all ni, torí pé kódà ẹni tó sọ̀rọ̀ yìí, mò ń bẹ Ọlọ́run kí ó má go after ẹ̀. Ìyẹn tí mò ń sọ yìí, mo bẹ torí fóònù la fi ń record. Ẹ mọ̀, mo sọ fún yín kẹ́ support mi, ọmọ yín Masbi TV. Mo fẹ́ ra recording camera Canon, kẹ́ lè má fún mi lówó, kẹ́ lè ra, kẹ́ send ẹ̀ sí mi. Mo fẹ́ ra professional microphone, mo fẹ́ ra mixer, mo fẹ́ ra stabilizer, mo fẹ́ ra air condition, mo fẹ́ ra generator. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, kíkà kọ̀ ra ṣe ráńpẹ́. For now, màá sì need up to 6, 5.5 to 6 million fún nǹkan díẹ̀ lápò ara mi. Almost every week ni mò ń rà nǹkan sínú studio yìí lápò ara mi, but mò ń bẹ̀yìn kẹ́ kún mi lọ́wọ́ kí iṣẹ́ ìtúlẹ̀ wà mọ́ faster jù báyìí lọ. Mo sọ fún yín pé mo tún need extra phone. Kò bá jẹ́ iPhone 15, kò bá jẹ́ iPhone 14, kò bá jẹ́ Samsung Fold Edge, àwọn fóònù tí kámẹ́rà ẹ̀ wà òkè, torí iṣẹ́ tá à ń ṣe yìí, fóònù tá a bá máa lò kó gbọ́dọ̀ jẹ́ best of all, kó lè fún yín ní video quality tí channel wa máa gbà. And again, processor ẹ̀ ó gbọ́dọ̀ high gan. Camon 20 ni mo fi ń record. Ká ní wọ́n wà lọ́wọ́ mi ni, ó yẹ kí n ti lọ ra bí Camon 30. Fẹ́ ìtọ́lọ́ bá bùkún fún tẹ́ bá fẹ́ support mi, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀lẹ́ jẹ́ kójú tì mí, ẹ support mi sórí account number tí mo fẹ́ pè: GT Bank, 0214168704, 0214168704, 0214168704.
Now, this is our phone number. Mo sọ fún yín pé kẹ́ má bínú, mi tí ì ra mi tí ì ṣe Nàìjíríà number mi padà. Èyí tí mò ń lò nígbà tí mo wà ní Kotonu, òun náà ni mo ṣì ń lò: +229 5774 7970, +229 5774 7970. Bóyá ẹ fẹ́ send receipt sí mi ni o, bóyá ẹ fẹ́ fún mi ní information ni o, bóyá ẹ fẹ́ pè mí sáàkíyèsí ni o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ join Masbi TV fans fan base, tẹ́ fẹ́ join WhatsApp group àwọn fans mi, ẹ jẹ́ kí n mọ̀. Mo dẹ̀ tún máa ń fi link ẹ̀ sábẹ́ fídíò mi yìí, màá fi sí. Tẹ́ bá rí níbẹ̀, kẹ́ pè mí, màá add yín. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all.